Bó bá ṣe jẹ́.
Nǹkan dé, ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Auxillary, ọ̀gá àwọn awakọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀? Ọ̀pọ̀ èèyàn ló tètè dé sí yàrá ìgbẹ́jọ́ tí wọ́n ti ń gbọ́ ẹjọ́ Alhaji Mukaila Lamidi, ọ̀gá àwọn awakọ̀ nígbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n fẹ́ẹ́ mọ bí ìgbẹ́jọ́ Auxillary yóò ṣe lọ. Òun pàápàá ti wà lórí ìjókòó nítorí àwọn agbófinró ti gbé e dé láti inú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi pamọ́ sí láti bíi ọdún 2 nílẹ̀ yìí. Ṣùgbọ́n lójijì lọkùnrin náà ṣubú lulẹ̀ tó dákú gbọ̀nrangandan tí ìdàrúdàpọ̀ sì gba gbogbo yàrá ìgbẹ́jọ́. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ogúnjọ́ oṣù kìn-ín-ní ọdún 2026 yìí níṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ ládùúgbò Ring Road nìbàdàn, níbi tí ọ̀gá àwọn onímọ́tò náà ti ń jẹ́jọ́ ẹ̀sùn ìpànìyàn, ìdígunjalè, ìdàlúrú àti àwọn onírúurú ẹ̀sùn mí-ín tó ní í ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Bó tilẹ̀ jẹ́ pé adájọ́ kò tí ì sí lórí ìjókòó lásìkò náà, bí àwọn agbófinró ṣe ń ṣe akitiyan láti dóòlà ẹ̀mí ẹ̀ làwọn òṣìṣẹ́ kóòtù tí lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó adájọ́ létí nínú ìyẹ̀wù ìgbẹ́jọ́ rẹ̀ lọ́hùn-ún kí adájọ́ lè mọ̀ pé olùjẹ́jọ́ yìí kò rojú ẹjọ́ jíjẹ́ lọ́jọ́ náà. Ṣùgbọ́n ẹjọ́ Auxillary nìkan kọ́ ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ìdíwọ́ fún. Gbogbo ẹjọ́ tí wọ́n ní ní yàrá ìgbẹ́jọ́ ọ̀hún lọ́jọ́ yìí pátá ló pa lára pẹ̀lú bí adájọ́ kóòtù ọ̀hún, Onídàájọ́ Báyọ̀ Taiwo, ṣe kọ̀ láti jókòó ṣe èyíkéyìí nínú gbogbo ẹjọ́ tó wà níwájú rẹ̀ lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ lòun àtàwọn òṣìṣẹ́ kóòtù ọ̀hún gba ìsinmi òjijì ní tipátipá. Àwọn agbófinró sáré gbé ọkùnrin tí wọ́n tún ń pè ní Baba Rilíwọ́nù yìí padà sí ọgbà ẹ̀wọ̀n Agodi nìbàdàn tí wọ́n ti gbé e wá, ṣùgbọ́n iléèwòsàn tó wà níbẹ̀ ni wọ́n gbé e lọ lọ́tẹ̀ yìí, kì í ṣe inú àhámọ́ tó wà fún àwọn afurasí ọ̀daràn tó ń jẹ́jọ́ ní kóòtù. Gẹ́gẹ́ bàlàròyé ṣe gbọ́, kò pẹ́ rárá tí àwọn dókítà kọsẹ̀ sí i lára tára rẹ̀ fi balẹ̀, ṣùgbọ́n títí tá a fi parí àkójọ ìròyìn yìí ló ṣì wà lábẹ́ ààbò àwọn oníṣègùn òyìnbó láti rí i pé ó lálàáfíà pátápátá. Auxillary tó ti fìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ National Union of Road Transport Workers (NURTW) ló ti ń jẹ́jọ́ ní kóòtù láti ọdún 2023. Ẹ̀sùn 17 17 tó ní í ṣe pẹ̀lú ìpànìyàn, ìdígunjalè, lílo ìbọn alágbára tí wọ́n ń pè ní AK-47 fún ìwà ìdàlúrú àtàwọn ẹ̀sùn mí-ín lóríṣìíríṣìí ni wọ́n kà sí lẹ́sẹ̀, ṣùgbọ́n tí ọkùnrin náà sọ pé òun kò jẹ̀bi ọ̀kánkán nínú wọn. Ìṣòro ọ̀gá àwọn onímọ́tò yìí bẹ̀rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ keje oṣù karùn-ún ọdún 2024, nígbà tí àwọn ọlọ́pàá abẹ́nú tí wọ́n ń pè ní Department of State Services (DSS) lọ́ọ́ fi páńpẹ́ ọba gbé e nílé ẹ̀ tó wà ládùúgbò Olódó nìbàdàn ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́. Látìgbà náà ló ti ń ti kóòtù dọ́gba ẹ̀wọ̀n tó fi wáá ti yàrá ìgbẹ́jọ́ lọ sí agbede-méjì ayé òun ọ̀run lọ́jọ́ Túṣídéé yìí. Ṣùgbọ́n bí ọkùnrin náà ṣe dákú nínú gbọ̀ngàn ìgbẹ́jọ́ ní kóòtù yìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún sì ṣàkóbá fún ìgbẹ́jọ́ ẹ̀ tó yẹ kó wáyé lọ́jọ́ náà, èyí kò fòpin sí àwọn ẹjọ́ àti ẹ̀sùn ọ̀daràn tó ń jẹ́ pátápátá. Wọn yóò tún gbé e lọ sí kóòtù lọ́ọ́ jẹ́jọ́ ọ̀hún nígbà tí adájọ́ bá kéde ọjọ́ ìgbẹ́jọ́ mi-ín.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.